Pẹ̀lú bí ètò ìdìbò ààrẹ ọdún 2027 bó ṣe ti ń súnmọ́lé wẹ́rẹ́wẹ́rẹ́, tí àwọn olóṣèlú tó sì ti bẹ̀rẹ̀ sí ní máa sáré kiri lórí bí wọn yóò ṣe tó ṣe sáà kejì tàbí bóyá àwọn míì bí wọ́n ṣe yóò ṣe jáwé olúborí fún sáà àkọ́kọ́. Níṣẹ́ ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó máa ṣe ìpàdé pẹ̀lú gbogbo àwọn àgbààgbà àti alẹ́nulọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, tó sì jẹ́ pé níṣẹ́ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìní ó máa ń ṣe ìkìlọ̀ tó gbóná wojú àwọn gómìnà, tó sì ń bínú sí wọn nínú ìpàdé tó bá wọn ṣe náà wípé ó ti tó gẹ́ o, wọ́n gbọ́dọ̀ lọ ṣe nǹkan pàtàkì àti nǹkan gidi fáwọn aráàlú wọn, kí wọ́n sì má ṣe jẹ́ kí àwọn aráàlú kan máa da gbogbo ẹ̀bi náà ru òun nìkan lórí, ìyún gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ìpàdé tí wọ́n ń pè ní National Caucus of APC, èyí tí Tinubu àti gbogbo àwọn gómìnà APC pẹ̀lú gbogbo àwọn tó ti dipò ńlá mú nínú ẹgbẹ́ òṣèlú APC rí àtàwọn tó wà nípò báyìí, ó ní ìpàdé náà, tó sì jẹ́ pé ọjọ́ Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 18 oṣù kejìlá ọdún yìí, the 18th of December 2025, ó ní wọ́n máa ṣèpàdé náà nínú ilé ìjọba tí wọ́n ń pè l'Aso Rock tàbí Aso Villa l'Àbújá. Níbẹ̀ sì ni gbogbo àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC iná ti péjú pésẹ̀, kódà àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC náà, èyí tí alága wọn Ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda tó ṣíwájú àwọn náà wà ń bẹ̀. Igbákejì ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, òun náà sì wà nínú ìpàdé náà. Ṣùgbọ́n Tinubu ò ṣe ọ̀rọ̀ ìpàdé ọ̀hún, kò ṣe é ní ti gbàdígbàdí tàbí aláwàdà tí wọn yóò kàn máa bẹ́yìn kẹ̀ síra wọn. Níṣẹ́ ni Jagaban, gẹ́gẹ́ bá tún ṣe máa ń pe Tinubu, inú máa sọ òótọ́ ọ̀rọ̀ fún àwọn gómìnà, tó sì fa ìbínú yọ fún wọn pé bọ́mọ ìyá méjì bí wọ́n bá wọlé tán tilẹ̀kùn mọ́rí tán rẹ́rìn jáde, wọn bára wọn sòótọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n bá jáde tí wọ́n lè jù jáde, ó dàbí pé wọ́n ti bára wọn sòótọ́ ọ̀rọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó jẹ́ nǹkan ìbànújẹ́ láti oṣù keje ọdún tó kọjá tí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí tó ń gbé àwọn gómìnà lọ tó ti pàṣẹ fún wọn pé ká máa yọ̀ǹda owó oṣù àwọn ìjọba ìbílẹ̀, káwọn náà lè rówó ṣe nǹkan fáwọn mẹ̀kúnnù tó súnmọ́ jù. Wọn ní di àsìkò yìí, ọ̀pọ̀ àwọn gómìnà ní ò máa tẹ̀lé àṣẹ náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kọ̀rọ̀ ojú sáwọn gómìnà, ó ní ní kíá kẹ́ẹ̀tì lọ́ọ́ máa yọ̀ǹda owó náà fáwọn alága ìjọba ìbílẹ̀. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, wọn yóò rí jẹ́ òfin o, pàápàá ìjà òfin ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó tún wá sọ lọ́jọ́ náà wípé láìpẹ́ láì jìnnà ìní àwọn ọlọ́pàá ìpínlẹ̀, state police, ni yóò bẹ̀rẹ̀. Onígbà tó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn aṣojú orílẹ̀-èdè Amẹ́ríkà àti àwọn ilẹ̀ òkèèrè kan, òun jẹ́ kó di mọ̀ fún wọn pé òun gbàgbọ́ wípé ọlọ́pàá ìpínlẹ̀ táwọn bá dálẹ̀ yóò yanjú ètò ìṣòro ààbò Nàìjíríà, àti wípé òun ní ẹgbẹ́ òṣèlú, ìyẹn ẹgbẹ́ òṣèlú APC, tó ṣe fọkàn tán tí wọn yóò tún tí òun náà lẹ́yìn láti yanjú ìṣòro ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ní gbogbo ìgbà tí Tinubu ń fà bínú yọ fáwọn gómìnà yìí, kò sí ètò lè jà níyàn, kò sí ètò lè pín pẹ́kẹ́nu wọn, ṣùgbọ́n kàn fọwọ́ lẹ́rán tí wọ́n sì ń wo olórí oko orílẹ̀-èdè yìí lásìkò tó ń bá wọn sọ̀rọ̀.